Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ ìran Yorùbá. Lórúkọ bàbá Gbàgede Ìmọ̀ tí wọ́n jẹ́ gíwá ìkànnì tí a wà yìí, mo tún kì í wípé ẹ kú dédé àsìkò yìí. Láì fọ̀rọ̀gùn, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ó ti tó gẹ́ báyìí, ó ti dé ojú ẹ̀. Wọ́n ti ṣe òfin fún àwọn Fúlàní ní ilẹ̀ Yorùbá wípé kí wọ́n máa kó gbogbo ẹrù wọn, kí wọ́n fi ilẹ̀ Yorùbá sílẹ̀, wípé àwọn ò fẹ́ wọn mọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Bákan náà, ọ̀rọ̀ àgbà ní bí ò ṣẹ lówùrọ̀, á ṣẹ lọ́jọ́ alẹ́. Bàbá Bánjí Akíntóyè wọ́n sọ̀rọ̀ kan ní ìgbà kan, ọ̀rọ̀ náà wá padà jẹyọ lásìkò yìí tó fi di wípé ẹ̀kọ́ tí ń ṣojú mímu nípa bí a ṣe fẹ́ rìnrìn àjò wa àti àwọn èèyàn tí wọ́n wà lẹ́yìn àwọn Fúlàní wọ̀nyí, tí ó fi dàbí wípé wọn kò fún ẹni tó wà ní ipò agbára láti ṣe iṣẹ́ náà gẹ́gẹ́ bó ṣe yẹ kó ṣe fún àwa ilẹ̀ Yorùbá. Ẹ wá gbọ́ o, ẹ jẹ́ n tún wá yànnàná nǹkan kan fún yín wípé nǹkan kan wà nílẹ̀ báyìí. Ẹ jẹ́ ká máa dúpẹ́ ní gbogbo ìgbà lọ́wọ́ olóyè Sunday Ìgbòho wípé àwọn gangan ni wọn ò jẹ́ kí orí kó dàbí àpólà igi, àwọn ni wọn ò jẹ́ kí àwọn ni wọ́n dàbí èjìká tí wọ́n jẹ́ kí aṣọ yẹ̀ lọ́rùn àwọn ọmọ káàárọ̀ òjíire, torí pé ìlànà tí wọ́n tọ̀ nígbà náà ó ti pèsè àwọn nǹkan kan fún wa nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ láǹfààní láti gbọ́rọ̀ lẹ́nu àlejò mi èyí tí wọ́n bá wa yànnàná ẹ̀ wípé olóyè Sunday Ìgbòho, gbogbo ìgbà lọ́pẹ́ wa lọ́dọ̀ wọn fún ìgbésẹ̀ tí wọ́n gbé fún àwa ọmọ ìran Yorùbá. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí ní pé iná ń jó lórí omi, ẹni kí lọ kó eérú rẹ̀ wá. Àwọn Fúlàní wọ́n ti ṣetẹ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire, tó fi di wípé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí ni wọ́n ti sọ di mímọ̀ fún wọn wípé kí wọ́n kángára wọn, kí wọ́n kó gbogbo ohun tó ní ṣe pẹ̀lú nǹkan wọn, kí wọ́n kúrò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́? Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ ní èní wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn olùgbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi mọ́ àwọn Fúlàní tí wọ́n ń dẹran jẹ ní ìta gbangba ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ rántí bí olóyè Sunday Ìgbòho ṣe finá mọ́ wọn nígbà náà. Ọ̀rọ̀ náà gbàdà tí wọ́n ń jẹyọ lásìkò yìí gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe jáde lásìkò yìí láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adájọ́ Honourable Justice Adérẹ̀mí. Àwọn ni wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ kan tí wọ́n fi léde fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn wípé ní báyìí ibi tí ń ṣe agbègbè ètò ọ̀gbìn kò gbọdọ̀ jẹ́ àgbè tí àwọn Fúlàní yóò máa dẹran jẹ lọ mọ́ lásìkò yìí. Ẹnikẹ́ni tó bá ṣerú rẹ̀, wọ́n á fi ọwọ́ òfin gbé ni àbí kí wọ́n sọ ọ́ sí ẹ̀wọ̀n. Ẹ jẹ́ n kà á fún yín kẹ́ lè mọ̀ wípé mi ò mú lórèfé, mo rí gẹ́gẹ́ bí àrígbámú ìròyìn ni ní àsìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n màá kọ̀ bẹ̀rẹ̀ láti ibi tí ó ti kan àwọn ará bí yìí, torí pé wọn lè ti ọ̀hún rìn wá kí wọ́n máa ba ọ̀dọ̀ wa jẹ́ pẹ̀lú àwọn màálù wọn tí wọ́n fi ń jẹ èrè oko, tó jẹ́ kí ìyàn wà nílẹ̀ báyìí, tó jẹ́ kí gbogbo nǹkan máa wọ́n gógógó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ń yànnàná ẹ̀ fún yín dáadáa kẹ́ lè mọ̀ pé bẹ́ẹ̀ ni àwa ọmọ Yorùbá, àwọn gómìnà gómìnà wa nílẹ̀ káàárọ̀ òjíire, wọ́n ti jí o, wọ́n ti ń ṣe gẹ́gẹ́ bí àwọn ọmọ Yorùbá ti ṣe fẹ́ láti kọ́kọ́ yanjú ọ̀rọ̀ àwọn Fúlàní àwọn àtẹran wọn ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n kọ́kọ́ sọ, I quoted, "The rule of law is no respecter of anyone, tribe and affiliation." Lótìtọ́ ni òfin ò mọ ẹ̀yà kankan, ohun tí wọ́n bá pè lófin, òfin náà ní í ṣe. Ìlú tí ò dẹ̀ sí òfin, ẹ̀ṣẹ̀ ò sí bẹ́ẹ̀. It has come to stay and must be upheld by all, gbogbo èèyàn.
Wọ́n ní òfin tí wá fi ẹsẹ̀ múlẹ̀ báyìí, òfin tí wọ́n ṣe ń pé àwọn Fúlàní wọn ò gbọ́dọ̀ máa dẹran jẹ níta gbangba. Wọ́n ní òfin yìí ó ti wà ní ìkalẹ̀, ó sì ṣe kí ni, ó sì máa wà bẹ́ẹ̀ lọ títí títí ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn. Whoever is found culpable of violating this law will face full weight of the law. Ẹnikẹ́ni tí ó bá tàpá àbí ó jẹ̀bi òfin èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí, wọ́n ní wọn yóò fi imú rẹ̀ kàtà òfin. Òfin wo wá ni wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀? I am therefore using this medium to inform all herders, ẹ ti mọ̀ wọ́n bẹ́ẹ̀ yẹn, to vacate all farm settlements in Oyo State. Wọ́n fi àkókò yìí sọ fún gbogbo àwọn darandaran Fúlàní láti ṣe kíni, láti fi àwọn àgbègbè ètò ọ̀gbìn sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire ni o. Farm settlement are designated solely for farming purpose. Wọ́n ní wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún iṣẹ́ ọ̀gbìn ni. Wọ́n gbé oko kalẹ̀ láti máa fún àwọn màálù láti máa jẹ́ kí wọ́n máa jẹ èrè oko. Wọ́n ṣàlàyé àárín ibẹ̀ yẹn fún wa dáadáa ni. And it is illegal to graze cow. Ohun tí ò bá òfin mu ni bí àwọn Fúlàní yìí ṣe ń dẹran jẹ ní ìta gbangba tí wọ́n ṣe bó ṣe wù wọ́n káàkiri nílẹ̀ káàárọ̀ òjíire. Òfin tí ò fi ìdí múlẹ̀ ló jẹ́ kí wọ́n máa ṣe bó ṣe wù wọ́n. Wọ́n ní kò sí ẹ̀yin tí ẹ̀ bá wọ̀ lé ní, it is illegal fún màálù láti máa rìn káàkiri oko olóko àti àwọn èèyàn Fúlàní wọn. Wọ́n ní cow, sheep, it is illegal to graze cow, sheep, goat or even chicken in any farm settlement within Ọ̀yọ́. Wọ́n ní kò bọ́ òfin mu wọn báyìí. To be clear, the state government, having thoroughly reviewed the laws, wọ́n ti ṣe àgbéyẹ̀wò òfin ló jẹ́ kí wọ́n rí eléyìí pẹ̀lú ariwo tí àwọn ọmọ káàárọ̀ òjíire ń pa lójoojúmọ́, ló jẹ́ kí wọ́n rí wípé àwọn ará bí yìí, àwọn Fúlàní yìí, wọ́n ń fi tí wọ́n ṣe ìpalára fún àwọn àgbẹ̀ wa. Ó dẹ̀ ń mú kí oúnjẹ máa lọ sókè ní gbogbo ìgbà, kò jẹ́ kí àwọn àgbẹ̀ lọ sóko mọ́. Níbi tí wọ́n ti ń ṣe àgbéyẹ̀wò òfin yẹn, bóyá bẹ́ẹ̀ ni àwọn nǹkan wọ̀nyí ti jẹyọ. Has the prerogative to appoint whoever deemed fit as board members under any of its law. Therefore, no individual or association has any right or entitlement regarding the constitution of the board. For every arrest and apprehension, mobile court and tribunals are strategically positioned to prosecute offenders. Wọ́n ní ẹnikẹ́ni tó bá wà lùgúdẹ òfin yìí o, ilé ẹjọ́ àgbékiri alágbèéká, ìyẹn mobile court, ilé ẹjọ́ tribunal, ìyẹn náà wà bẹ́ẹ̀ láti máa ṣe kíni, láti máa ṣe ìdájọ́ àwọn Fúlàní, torí mo mọ̀ wípé wọ́n lè má fẹ́ lọ́rọ̀ gbọ́. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí wọ́n bá ti gbá lọ́wọ́ mọ́ mú pẹ̀lú òfin tí wọ́n ṣe wípé wọ́n gbọ́dọ̀ dẹran jẹ̀ mọ́, wípé káwọn Fúlàní fi àwọn àgbègbè oko sílẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire nípínlẹ̀ Ọ̀yọ́, ẹnikẹ́ni tí wọ́n bá tún gbá mú, ẹ bá wa sọ wọ́n sẹ́wọ̀n. Kò ń jẹ́ tẹ̀ kò di dandan kí tẹ̀ máa sọ pé ẹ bá wa sọ. Òfin ti wà nílẹ̀, ó sì ti fi ìdí múlẹ̀ lásìkò yìí wípé ẹnikẹ́ni o, Fúlàní èèyàn kéèyàn tí wọ́n bá ti gbá mú wípé ó ṣe bẹ́ẹ̀ ó ń dẹran jẹ ní àwọn àgbègbè oko, kí wọ́n fi òfin gbé. Ẹ má gbàgbé pé lọ́jọ́sí àwọn ará bí yìí wọ́n pariwo torí wọ́n mú àwọn èèyàn wọn. Ṣebí òfin yìí ni wọ́n ṣe nígbà náà tí wọ́n ṣe àìgbọràn sí òfin náà tó fi di pé wọ́n kó wọn, tí wọ́n àwọn olórí wọn Miyetti Allah wọ́n pariwo káàkiri wípé wọ́n gbọ́dọ̀ fi àwọn èèyàn wọn lẹ́ o. Ibi tọ́rọ̀ náà gún sí a ò mọ̀, ṣùgbọ́n lásìkò yìí wọ́n ti wá fi òfin náà síta ní gbangba wálíà wípé ẹnikẹ́ni Fúlàní èèyàn kéèyàn tó bá tún wá dẹran jẹ nílẹ̀ Yorùbá báyìí, kí wọ́n fi ọwọ́ òfin gbé, kí wọ́n sì sọ sí ọgbà àtúnwàṣe. Kọ́ má lọ máa rò ó pé láyé ìgbà ààrẹ àná Muhammadu Buhari tí ó jẹ́ pé tí wọ́n bá fọwọ́ kan wọn báyìí, wọ́n ti pàṣẹ látòkè kan wá gbé fẹ́ níbẹ̀. Ẹ bá mi bèrè lọ́wọ́ Olóyè Sunday Igboho ohun tí ààrẹ àná ṣe fún wọn nítorí pé wọ́n bá àwọn Fúlàní wí.
Ṣùgbọ́n lásìkò yìí, wọ́n sí lórí ipò mọ́, wọ́n sí ní orí àléfà mọ́. Àwa fúnra ara wa ní ilẹ̀ káàárọ̀ òjíire àti fẹ́ fi ọwọ́ ara wa tún ara wa ṣe. A dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. A dẹ̀ mọ̀ pé ohun tó bá ti bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, kò sí ni ó máa dé àwọn ìpínlẹ̀ kankan ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ kí wọ́n sọ àṣírí kan fún yín. Ọ̀rọ̀ kan tí bàbá Bánjí Akíntóyè sọ nígbà kan, èyí tó ṣeé ṣe kí àwọn èèyàn máa láǹfààní láti rí nígbà náà, ṣùgbọ́n aṣalábàápàdé rẹ̀, ó tún àwọn àṣírí nǹkan bí nǹkan ṣe dé dúró, wípé àṣẹ wà lọ́wọ́ ààrẹ láti ṣe àwọn nǹkan kan. Ó ní bàbá Bánjí Akíntóyè sọ di mímọ̀ wípé ó yàtọ̀ sí ilẹ̀ Amẹ́ríkà tó jẹ́ wípé òfin wọn kò fún àwọn ààrẹ wọn láti ṣe nǹkan bó ṣe wù wọ́n, ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, ààrẹ wa ó lè ṣe bó ṣe wù wọ́n. Wọ́n ní àwọn ará bíi tí wọ́n wà nínú ìṣèjọba rẹ̀, adẹ̀dúpẹ́ ó ti ń bá wa yan wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká kọ́ dọ̀dọ̀ bá bàbá Bánjí Akíntóyè kẹ́ lè gbọ́ ohun tí wọ́n sọ. Ọ̀rọ̀ yẹn, ìyẹn 20 ọdún, a máa gbóná fẹlifẹli. Ẹ gbọ́.
The president of Nigeria is the most powerful official of any country in the world. There are laws that limit the powers of the American president. In Nigeria, there is nothing that limits the power of the Nigerian president.
So what's the solution?
So he is not going to carry it out. That's why they are going around with all these convolutions and so on and so forth. They don't want to carry out. They want to continue to control the power they are controlling. But the power they are controlling makes the federal government too heavy, inefficient, actually disruptive in some ways, and holds the country back in poverty.
Prof, there are three arms.
So we must restructure. We must find a way to restructure. What we are asking our federal government to do is to be, please be patriotic. Be patriotic. Think of the country, not of the power you control.
Ṣé ti gbọ́ ọ̀rọ̀ yẹn? Ọ̀rọ̀ àgbà bí ò ṣe lówùúrọ̀, a máa ṣe lọ́jọ́ alẹ́. Ẹ wo àtìgbà tí bàbá wa Bánjí Akíntóyè tí wọ́n ti sọ̀rọ̀ yìí, ṣẹ̀rí pé ó lọ pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Adúpẹ́, adúpẹ́ pé òkun lọ́wọ́ olóyè Sunday Ìgbòho pé ìgbésẹ̀ tí wọ́n gbé lọ́jọ́ ọjọ́ sí, ó ti ṣí ojú ọ̀pọ̀ ènìyàn sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Ìpè a Sunday Ìgbòho máa sọ ọ́. Ẹ tún láǹfààní láti bá mi rìnrìn àjò lọ́dọ̀ ẹnìkan tí òun náà jẹ́ ọ̀kan gbòógì tá a bá sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Ó bá mi yànnàná ẹ̀ dáadáa láti lè mọ ipa tí olóyè Sunday Ìgbòho kó. Àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀, àṣírí àwọn Fúlàní yìí tí ń tú, ló jẹ́ kí ìjọba ìpínlẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan máa mú gbogbo wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan láti sọ di mímọ̀ fún wípé ẹ́ tá bá gba bí yọ sí ní ẹ ṣáà lè fi ilẹ̀ káàárọ̀ òjíire sílẹ̀. Ẹ jẹ́ kí n tún mú yín lọ rìn àjò bí olóyè Sunday Ìgbòho ṣe ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ káàárọ̀ òjíire. Yín tí ẹ bá mọ̀, ẹ jẹ́ kí n gbé àlejò mi wọlé, ẹ jẹ́ ká débẹ̀.
Mo wá dúpẹ́ ràbàǹdẹ̀ lọ́wọ́ olóyè Sunday Igboho ṣá fún àtìlẹ́yìn. Olóyè Sunday Igboho ṣá tún ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀ tó yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀ tó yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ǹjẹ́ mo kí gbogbo ọmọ Yorùbá káàbọ̀ níbikíbi tí ẹ bá ti lórí ọ̀fẹ́ láti máa gbọ́ mi àbí láti máa wò mí kétékété. Àdèmọ́lá ọmọ mi alẹ́ lèmi ń jẹ́, ọmọ alẹ́ mi lọ́mọ Ìbàdàn lé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹrí lójú ogun, ọ̀bọ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Èmi lọ́ máa gbọ́ kẹ́kẹ́ ogun mọ́sà, ọmọ agbọ́ yàyà mọ́yà. Ṣáájú ohun gbogbo, kí Olúwa kó bùkún orílẹ̀-èdè mi. Orílẹ̀-èdè wo là ń sọ̀rọ̀ nípa ẹ̀? À ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè olómìnira ìran Yorùbá tí mo dẹ̀ nígbàgbọ́ wípé Ọlọ́run Olódùmarè á gbà fún wa. Mo kẹ́yìn àlèwúlà mọ́hu warasatul anbiya, ẹ̀yìn àfa Ọlọ́run tó hàn àtẹ̀yí tó pamọ́. Mukadam Sheikh, àfa akọ́mọlẹ́sìn, àfa akọ́mọlédè, àfa akọ́mọníkéwú pẹ̀lú gbogbo mùsùlùmí wípé asalaamu alaykum rahmatulahi ta'ala wa barakatuhu. Mo kẹ́yìn ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, rẹ́fúrẹ́ǹdì bíṣọ̀pù nínú ìjọ Àgùdà, ìjọ mímọ́, ìjọ onírìbọmi, àlùfáà kérúbù and sẹ́rẹ̀fù. Mo kí yín o pé aláfíà Ọlọ́run Kó máa bẹ pẹ̀lú yín àti gbogbo mọ̀lẹ́bí yín pátápátá. Mo wá kẹ́yìn ẹlẹ́sìn kẹsìn, ẹlẹ́sìn àbáláyé. Mo kí yín pé ewé á máa jẹ́, egbò á máa jẹ́, ẹ ní ṣe ewé já, ẹ ní ṣe egbò wà. Àlùbáríkà àwọn tó lódùmarè tó kólé ayé lọ́wọ́. Mo wá kẹ́yìn ìyá mi abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ dúró tọmọtọmọ yìí fi ṣubú. Ẹ̀yin tẹ́ ẹ dúró tọmọtọmọ yìí fi rẹ̀ ẹ́ dànù. Àdó mẹ́ta báyìí làdó ẹ̀yin ìyá mi. Ọ̀kan fọ̀ ọ̀kan nù, ẹ̀ ń fọ̀kan ṣoore kiri. Èyí tẹ́ fi ń ṣoore kiri, ẹ fi ṣàwa ọmọ Yorùbá, ẹ fi ṣe wá lóore owó, ẹ fi ṣe wá lóore ọlá, ẹ fi ṣe wá lóore àìkú tí í ṣe baálé ọrọ̀ tó rẹ́yìn báyìí làgbà gbanigbani. Mo wá ṣèbà orí tó kún tí ò níná, mo ṣèbà ọjà tó kún tí ò lérò, mo wá ṣèbà oko tó pọ̀ jaburata tí ò nírúgbìn. Ẹ̀yin àgbà gbanigbani, mo ṣèbà yín o. Mo kí kábíyèsí Ọ̀nìrìṣà jìgbìnìbí àti àkún aláṣọ àlà funfun gbọ̀ jájá fìdí ọ̀tẹ̀ janlẹ̀. Ọba Babátúndé ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the second, Àrólé Odùduwà. Bàbá, mo kí yín. Mo fi yín kí ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, ọba ẹnjìníà Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé the first, Ẹlẹ́wù Ẹ̀tù, Aláàfin Ọ̀yọ́, ọmọ kú tí kò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ sí, ọmọ àdábálẹ̀, ọmọ àfòmọ́ òde. Bàbá, mo kí yín o. Mo fi yín kí bàbá tèmi Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́yìn Ìgè Akínlóye the first. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kẹsìn ọba kó jẹ́ kó kánrin kése, kírùkẹ̀rẹ̀ kó pọ̀ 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 kó pọ̀ jàǹtìrẹrẹ. Káboyún ilé ọmọ bí wẹ́rẹ́, káwọn àgàn ọmọ tọwọ́ àlàbòsùn. Bẹ́ẹ̀ ni kó rí o. Kílẹ̀ Ìbàdàn ọmọ bàjẹ́, kípínlẹ̀ Ọ̀yọ́ ọmọ bàjẹ́, kílẹ̀ Yorùbá kó má bàjẹ́. Mo wá kí gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá pátápátá, látòrí Gómìnà Ṣèyí Mákindé, Lucky Ayédatiwa, Gómìnà Abíọ́dún Oyèbánjí, Adémọ́lá Adélékè, Àyìndàpọ̀ Abíọ́dún pẹ̀lú Gómìnà Babájídé Sanwó-Olú. Mo kí yín o. Mo wá kí alànà fún gbogbo ìran Yorùbá pátápátá, bàbá mi Professor Bánjí Akíntóyè. Kólódùmarè kó túnbọ̀ jẹ́ ọjọ́ yín kó dalẹ́ kánrin kése, kárò òrùn yín sásọ pẹ́pẹ́pẹ́. Mo wá kádìsá ọmọ Adéyẹmọ, èjìká tí ọ̀já sọ bọ́ lọ́rùn ẹni. Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé lé téńté, ojú tó lé ojú tó ko. Olówó orí ọkọ tó yọ̀ sí ọkọ Adérọ́pò, bàbá Michael, bàbá Yọ̀mídé, bàbá Ronaldo, bàbá Àṣàbí. Àdìsá Ìgbòho mọ̀rẹ́ ọmọ alágbàdo òde. Bàbá, mo kí yín o. Ọgbọ́n, òye, ìmọ̀ tẹ́ ń lò tẹ́ fi ń ṣe láàrin àwọn ọmọ kóòtù òjíire, Olódùmarè ò ní jẹ́ kó bàjẹ́. Ìfẹ́ yín tí gbogbo ọmọ káàárọ̀ kóòtù òjíbí tí wọ́n ní, Olódùmarè kò ní da ìkórìíra sí yín lára. Àlùbáríkà àwọn tó Olódùmarè tó kólé ayé lé lọ́wọ́. Mo kí gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá. Ìrònú dorí àgbà kodò. Mo dúpẹ́, ẹ jẹ́ n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Akíkaka àti gbogbo ikọ̀ ìríjú fún Àgbẹ̀kọ̀yà, fún Àgbẹ̀kọ̀yà pátápátá. Mo kí yín, mo lù yín lọ́gọ ẹnu bàbá. Olódùmarè kún tún jẹ́ ká túbọ̀ róòrùn yín sásọ pẹ́pẹ́pẹ́, kó níwájú ọmọ kẹ́yìn, kẹ́lẹ́yìn náà ọmọ síwájú. Gbogbo àwa ọmọ tẹ́ bí wọ̀nyí, k'Olódùmarè jẹ́ ká dàgbà ká dògbó. Mo kí yín o, ẹ kú akitiyan lórí ọ̀rọ̀ ìran Yorùbá, ẹ ní jẹ̀bi. Ẹ̀yin ọmọ Yorùbá, ta gẹ́gẹ́ lọ̀tá wa? Ṣé Ìgbò ni? Sáwúsá ni? Ṣé Fúlàní ni? Kàyéfì ọ̀rọ̀, Ọ̀rọ̀ bíi kàyéfì yóò máa ṣẹlẹ̀ lálẹ́ yìí. Mo fẹ́ kẹ́ ẹ wá àpótí, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ jájọ fetí gbọ́yàwó ọ̀rọ̀. Yóò sì wù mí kẹ́ ẹ dákun bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi yìí, kẹ́ ẹ máa bá ń pín ètò yìí. Igi tá a bá dúró lé lórí tí ọ̀bá lè gbani, bọ́ bá wólu ni kò lè pa ni. Ìran Yorùbá ti fi ọmọ ẹyẹ sábẹ́ àti gbé kà. Kó tó di pé màá lọ lórí ọ̀rọ̀ ètò ààbò, ẹ rí i pé láti bí ọjọ́ bíi mélòó kan mi ò sọ̀rọ̀ lórí bill kan tí ìkan lára àwọn honourable members senator ni tó sponsor ní Senate àbí House of Rep lórí ọ̀rọ̀ wípé agbègbè kágbègbè, ìlúkìlú tó bá wà, tó o bá ti lo ọdún 10 pé olóore ọ̀fẹ́ láti claim bẹ̀ gẹ́gẹ́ bí ọmọ onílùú. Ẹ̀yin Yorùbá, ẹ̀sùn abẹ́ jí ká dúpẹ́ lọ́wọ́ òǹtàfà. Ọ̀jọ̀gbọ́n tó rí ẹ̀ pé Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ ọkọ wa, ó ṣí wa létí inú, ó tún ṣí wa lójú inú náà, àwa ń fojú rí iná kedere, àti wá mọ ọ̀tá nú ọ̀rẹ́, àti mọ̀rẹ́ nú ọ̀tá. One of our major enemies ní àwọn ẹ̀yà òkè wa lọ́hùn yìí tá a jọ súnmọ́ra wa, Ìgbò. Bill tí wọ́n sponsor ní Senate wípé tá a bá ti lo ọdún 10, pé tá a bá ti lo ọdún 10 níbikíbi, kí ẹ máa fún wọn ní ìwé ọmọ onílùú, pé ẹ náà ti lórí ọ̀fẹ́ láti contest fún anything ní ìlú tí wọ́n bá wà yẹn. They have their aims and objectives. Ìdí tá a máa Ìgbò ìta fẹ́ ń bẹ̀ ìní pé láti take over ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ bá mọ̀, pàápàá jùlọ ìpínlẹ̀ Èkó. Ìpínlẹ̀ tí mo rí tí ò fi bẹ́ẹ̀ sọmọ Ìgbò ó ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Sẹ́rí Èkó, Ìbàdàn, àti sùúrọ̀. Ìbéèrè mi wá rèé, mi ò mọ̀ bóyá ní ọmọ Yorùbá tí ń gbélẹ̀ Ìgbò. Ǹjẹ́ Ìgbò máa ń ta ilẹ̀ fún ìran Yorùbá bí? Ìbéèrè ni. Bọ̀ nínú ìwádìí tí mo ṣe, Ìgbò máa ń ṣèṣe ayáyín ní ilẹ̀ lónìí. Ìgbò yìí talẹ̀ fúnran Yorùbá àti ìran yòókù. Wọ́n máa ń lease ilẹ̀ fún èèyàn ni, léyìí tó túmọ̀ sí pé anytime ni wọ́n lè gbalẹ̀ wọn, ìyówù tó bá kọ́ sórí ẹ̀. Àmọ́ ńlẹ̀ Yorùbá ti wá ń bí, kódà wọ́n ti ń kọ́lé, wọ́n ti ń ra ẹ̀gbẹ́ shrine wa. Tẹ́ ẹ bá lọ síbi Lágelú wọlé sí ní Àwọ̀tán nílẹ̀ Ìbàdàn, arákùnrin tó kọ́lé sí ẹ̀gbẹ́ Lágelú, wàláhì Ìgbò ni. Ǹjẹ́ ó ṣeé ṣe kí Ìgbò ta ẹ̀gbẹ́ shrine wọn fúnran Yorùbá bí? And their target ó ní àwọn adé orí ẹ̀yìn ọba ilẹ̀ Yorùbá. Fúlàní nìkan kọ́ lọ̀tá wa mọ́. Ọ̀tá adákẹ́bánijà ìní Ìgbò. Wọ́n ṣe bí ọ̀rẹ́ wa, wọ́n ń gbèrú wá látẹ̀yìn. Àwọn àṣírí kan tú sí wa lọ lẹ́nu bí ìjẹta ló jẹ́ni tó máa kí àwọn Àgbẹ̀kọ̀yà, àmọ́ ìní tí ì lọ́bẹ̀, mi ní tí ì lọ́bẹ̀.
Now, ìran Ìgbò ń sọ fún wa wípé Lagos is no man's land. Kéèyàn tàtà Anambra àtàwọn ọbẹ̀ yẹn kó tàtà pẹ̀rẹ̀ wá sí ibi, kó ní it is no man's land. Sọmọ pọ̀ ń tanra rẹ ni. Ìran Yorùbá ló nípínlẹ̀ Èkó, àmọ́ torí wípé wọ́n ṣàfẹ́ hijack ẹ̀, ẹ̀ wá gbé òfin kófin, ẹ̀ ń gbé lọ sí House of Rep, ẹ̀ ń gbé lọ sí Senate. Ẹ lè mú mi lóhùn, ó ṣèwọ̀. Tabala mọ́ni ọ̀la là á mú ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi ń pèkúrọ́ ojú ọ̀nà. Òní ẹ̀pá, ọ̀la ẹ̀pá. Gbogbo ẹ̀yin yòó tẹ́ ẹ bá rò pé ẹ lè mú mi lóhùn, ẹ̀ ń ṣe fíìmù ni o. Sọ̀rọ̀ mbẹ́. Wọ́n wá target ìpínlẹ̀ Èkó. Already wọ́n ti ní honourable members ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ Yorùbá mélòó ló jẹ́ honourable ní Anambra? Ọmọ Yorùbá mélòó ní honourable ní Imo? Ọmọ Yorùbá mélòó ló jẹ́ honourable ní Bayelsa? Àmọ́ wọ́n ti rí wípé dọ̀ǹdọ̀ṣùá ńlá wa Yorùbá. Ìgbò wa fẹ́ gbabẹ̀, wọ́n fẹ́ dáná sí a ní pẹtẹ. Ọ̀tá wa nìyí o. Mi ò dẹ̀ fẹ́ kẹ́yìn bàbá wa kẹ́ ẹ fojú re wò wọ́n, torí wípé wọn ò wá pẹ̀lú èrò re. Ìgbò wá láti gbalẹ̀ wa lọ́ọ́ wa ni. Ẹ̀yin bàbá mi, ìyá mi tẹ́ ẹ wà ń bàdàn tẹ́ ń talẹ̀ fún Ìgbò, àánú yín gan máa ń ṣe mí, àmọ́ àánú mi ò tó ṣe yín, torí pé bógun bá dé yóò kó yín lọ tìrantìran. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn lọ́mọ Yorùbá tó ń gbàbọ̀dé ìran Yorùbá sọ́wọ́ Ìgbò àti Fúlàní, ẹ̀ ní jèrè. Tó ń gbàbọ̀dé ìran Yorùbá fún Haúsá, ẹ̀ ní jèrè. Àtúbọ̀tán yín ò sì ní dáa. Àwọn ará bíyì ọ̀bá wa rẹ́rìn-ín. Ẹ jẹ́ mú mi. Kì í somi lásán. Ẹni tí ó jẹun gbẹngbẹng yóò tilẹ̀kùn gbẹngbẹng. Mo fẹ́ jókòó sórí àga lèmi náà ti ń mọ̀ pé ẹ̀ ń tẹ́wọ́ sí, ẹ̀ ń sáwọ́ sí a. Olódùmarè ò ní í gbà fún yín. Ẹ rí lẹ́mi náà ò gbé kinní kọ́rùn. Olúgúdú làwa náà àfìgbà kankan túra lẹ̀. Àmúra yín gidigidi ni. Gbogbo èròkérò tẹ́ ẹ bá rò sí a yóò jẹ́ tiyín àtàwọn ọmọ yín ni. Wọ́n gba àgbà tá a bá ti lérí aburú sí yín, bẹ́ẹ̀ bá lérí aburú sí a yóò jẹ́ tìran yín. Àlùbáríkà àwọn tó Olódùmarè kólé ayé lé lọ́wọ́. Ìgbò lọ̀tá wa jù. Ọ̀tá tó fojú hàn ní Fúlàní, ọ̀tá tí ò fojú hàn ní Ìgbò, and they must be flushed. Ẹ gbọ́, kì í ṣe gbogbo Ìgbò náà ni ò dáa, bọ̀ àwọn èyí tí ò dáa wọ́n pọ̀ jèyí tó dáa lọ. Àwọn tó jẹ́ wípé wọ́n fẹ́ jẹ gàba lórí gbogbo nǹkan wa pátápátá ni wọ́n pọ̀. Mo wá bẹ̀ yín, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi tẹ́ ń talẹ̀.
Ẹ dákun, ẹ ṣọ́ṣe kógun má bàa tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Ẹ jẹ́ ká máa rò wípé ìran Yorùbá a sì ní nǹkan púpọ̀ láti ṣe. If care is not taken, tá a bá fojú tẹ́ńbẹ́lú wo ọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ra ààfin ọba ńlẹ̀ Yorùbá, àní mọ̀ o. Wọ́n ra ààfin ọba nílẹ̀ Yorùbá, a dẹ̀ ní mọ̀, torá a ti fààyè gbà wọ́n, a ti fààyè gbà wọ́n púpọ̀ púpọ̀ jù. A dẹ̀ gbọ́dọ̀ gọ́ra wa jù. Ǹjẹ́ yìí tí ẹ mọ̀ wípé ọ̀pọ̀ ìjínigbé tí ń wáyé ní àwọn òpópónà wa kọ̀ọ̀kan, ìpínlẹ̀ Èkó, òpópónà Èkó, òpópónà Benin Ọ̀rẹ́ yẹn láti Ṣàgámù, òpópónà Ìdí Ayùnrẹ́ síjẹ̀bú Òde, ǹjẹ́ ẹ mọ̀ pé ọmọ Ìgbò ló pọ̀ mbẹ̀? Ọ̀ya, wọ́n ṣẹlẹ̀ níjẹta, ọwọ́ bá wọn kan níjẹta. Chukwuemeka, Chukwudi, àwọn orúkọ tó ń jẹ́ nù. Ṣètìwárí pógun méjì là ń fèsì. Ẹ̀rígbó rẹ̀ mí, ẹ̀ ń bá wojú mi dáadáa, àrígbó rẹ̀ mí. I look unkempt. Mo sọ fún yín pé mi ò mọ irinṣẹ́ lò, mi mọ nǹkan kan ṣe, àmọ́ à ń tọpinpin ibi àwọn ẹni ibi wà. A dẹ̀ dúpẹ́, ògúlùtù wọn padà bọ́nú omi, ara ti ń rọ̀ wọ́n. Gbogbo ẹ̀yin òṣìkà pátápátá lẹ̀ Yorùbá, ẹ bìlà, operation fọ̀lúmọ́ ńlá wà báyìí. A dẹ̀ ní àwọn olórí burúkú ọmọ Yorùbá kan náà tó ń gbàbọ̀dé fúnra Yorùbá tí ń darapọ̀ máwọn ajínigbé láti máa jíran Yorùbá gbé. Ẹ̀ ní ṣe oríire. Àwọn tọ́wọ́ bá ń jẹ taná. Àmọ́ wọ́n ti kó wọn fáwọn iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ti kó wọn fún wọn. Àìrájẹkù orò. Àìrájẹkù orò. Wọ́n ti hand over wọn fúnjọba pé kí ìjọba wọn bá kó wọn lọlé. Ẹ̀yin Fúlàní ajínigbé, àfokóba àfi màálù ba oko olóko jẹ́, àfi ipá báni lò pọ̀. Àtẹ̀yìn Ìgbò tẹ́ ń jí agbé, tẹ́ ń jà wá lólè, ẹ lọ rèé máa múra o. Ìjà ńlá ti bẹ́lẹ̀ láàrin wa pẹ̀lú yín. Bàbá mi, bàbá Kékaka, bàbá, ẹ gbọ́dọ̀ jẹ́ ó sú yín, ẹ gbọ́dọ̀ jẹ́ ó rẹ̀ yín. Ẹ má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ọkàn kó bá yín lórí ọ̀rọ̀ pé àwọn nǹkan tá a nílò kò tí ì dé tán. Ẹ má jẹ́ ìrẹ̀wẹ̀sì ọkàn bá yín lórí ẹ̀. Mo nígbàgbọ́ lọ́dọ̀ Ọlọ́run tó ní mí nínú ọmọ Yorùbá. Mo nígbàgbọ́ pé iná ẹ̀yà táwọn èèyàn ti náwó sẹ́yìn ni ló fà á. Wọ́n á sì kún yín lọ́wọ́ ju bẹ́ẹ̀ ṣe expect lọ, because àwọn náà ti ń rí result.
Àfẹni tó bá fẹ́ boná Ọlọ́run mọ́ra nílẹ̀ káàárọ̀ òjíire lọ́wọ́lọ́wọ́ mo ṣe ń sọ̀rọ̀ yìí lókù. Àfẹni tó bá fẹ́ boná Ọlọ́run mọ́ra, ọwọ́ tèmi rèé, ẹ ti rí, kò lè gbé nǹkan kan, kò lè má dà. Àbáwọn tó Olódùmarè ń lò yẹn, ilé wọn, ọ̀nà wọn, Olódùmarè ò ní jẹ́ ó dàrú. Àṣebá kú ìsí ọ̀tán, bàbá sì wà láyé, á jẹran tó jẹrin lọ. Àṣé omi tá a fojú rénà sí a máa gbéni lọ. Igi tá a sì fojú rénà a máa gúnni lójú. Àsóògùn kékeré ní ìgbà aláìsàn là, àmọ́ torí pé aláìsàn ò mọ ibi tí ó ti rí oògùn yẹn ni. A rí bàbá gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá mi olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ, ó ní ọbọ̀mọdé lọ́nà ọ̀fọ̀rọ̀ lọ, bọ́mọ náà bá gbọ́n léwe kò lè gbọ́n lágbà. Bàbá mi náà ló tó wá pa òwe kan fún mi níjọ́ kan, wọ́n ní Démọ́lá, mo ní sá kábíyèsí olúwa mi. Ó ló bá gbà lóró náà, ó ní ọyá ọlọ́gbọ́n ọmọ bọ́yá gbà yẹn jòkó má làǹgbá dàgbà ni. Àwọn àgbà kan wà tán tó lé, àwọn àgbà kan wà tí ò dáa, àwọn àgbà kan wà tán ti ta ìbí wọn torí tí ò nítumọ̀. Àmọ́ mo bá wọn bàbá dúpẹ́, mo wá dúpẹ́ ràbàǹdẹ̀ lọ́wọ́ olóyè Sunday Igboho ṣá fún àtìlẹ́yìn. Olóyè Sunday Igboho ṣá tún ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀ tó yàtọ̀ sí bẹ́ẹ̀bẹ́ẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀ tó yàtọ̀ sí bẹ́ẹ̀bẹ́ẹ̀. Gbogbo ìgbìyànjú àwọn Àgbẹ̀kọ̀yà wọ̀nyí, gbogbo bí ẹ ṣe ń lọ re tá ń bọ̀ re tí ẹ ń ṣàṣeyọrí, ẹ má jẹ́ ń tàn yín, kò ṣe lẹ́yìn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ọ̀rọ̀ ìran Yorùbá ó múmú ló ka àyà olóyè Sunday Ìgbòho ṣá. Ẹgbẹ́ bàbá yóò fìgbà kankan sùn, wọ́n relent. Wọ́n relent, always in conversation with us. Níbo lẹ tó bá dé? Níbo ni nǹkan dé? Kí ló tó ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire? Níbo lọ́wọ́ bà? Níbo ló tún kù sí? Èmi dẹ̀ nígbàgbọ́ kan máa ń sọ, and I will keep on saying it, kí Olódùmarè kó dá oníkálukú ní ẹ̀san gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ àti ìhùwàsí rẹ̀ àti ìṣe rẹ̀ nínú Yorùbá Nation. Gbogbo ọ̀nà tí oníkálukú ń gbà láti máa contribute quota sí tiẹ̀ sínú Yorùbá Nation, yálà dáadáa ni àbí ìdàkejì, yálà òun fi ọ̀rọ̀ Yorùbá Nation kọ́rọ̀ jọ ni, àbó fi ń ṣèkan ni, àbọ̀ ń ṣe bó ṣe yẹ kó ṣe ni, Olódùmarè ó ṣe kíni, yóò sa ẹ̀san fún oníkálukú. Ọlọ́run lòun ò bímọ àmọ́ òun bí ẹ̀san. Tí àwọn ìyá wa, bàbá wa tán nígbàgbọ́ nínú struggle wípé kí ìran Yorùbá ó bọ́ lóko ẹrú, tí ẹ bá ń ṣe wàhálà tán, ń ṣe ìlàkàkà tán, wá ń fi tọ́rọ́ kọ́bọ̀ ránṣẹ́ látàrí wípé ẹni wípé jagunjagun ni yín, jágùnjágùn ni yín, tán wá fi tọ́rọ́ kọ́bọ̀ ránṣẹ́ tán, wá rí wípé at the end of the day náà, òfúùtù fẹ́ ẹ̀ àṣà tí ò ní kán òníyín tẹ́ ẹ ti tan ìran Yorùbá sẹ́yìn. Tó bá ṣe wípé àwọn tó dìde ní ìsìn, wọ́n dìde pẹ̀lú olóyè Sunday Igboho ńgbà náà, gbàtà ń kó wọ́rí ọ̀kí ni, ó ṣeé ṣe kọ́pọ̀ nǹkan ó tó ti tẹ̀síwájú jù báyìí lọ. Torí gbà tán mólóyè tó ń kálukú èèyàn bẹ̀rẹ̀ sí ní jáde, Àwọn lè ṣe gbá, àwọn lè ṣàwo. Ọmọ Yorùbá ò tẹ̀tì láti máa ṣe kíni, láti máa ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú òbítíbitì owó. But to our greatest surprise, ẹlòmíì fowó yìí ra mọ́tò, ẹlòmíì fi kọ́lé. Ìdí èyí á máa fowó ẹkún rajà ẹ̀rín ni. Kò ṣeé ṣe. Èèyàn ò ní gbin àlùbọ́sà láyé kówó ẹ̀fọ́. Tó o bá gbìn lọ́ọ̀ká. Ntọ́ o bá gbìn ńlọ́ọ̀ká. Ojútùú ẹ̀ ń ti èmi. Mo sọ bàbá mi kan àti ìyá mi kan, mo lójú ń tì mí láti ẹ̀ ti sọ wípé ẹ jọ̀ọ́, ẹ wọ́rí ọ̀kan tó wà, ẹ fún wa lówó, torí wípé kí ni àwọn kan ti balẹ̀ jẹ́. Báńkọ́lé dà, wọ́ríọ̀ Báńkọ́lé, ọ̀pọ̀lọpọ̀ wọ́ríọ̀ ẹ̀yìn dà. Àwọn Fúlàní kálu ìpínlẹ̀ Kwara, wọ́n ṣọṣẹ́ ń bẹ̀ rẹpẹtẹ. Ọwọ́ ti ń bà wọ́n ní sáìdì ọ̀dọ̀ wa ń bí, wọ́n ti ń sá lọ ọ̀nà bòmíì. Mo sọ̀rọ̀ kan ní ìjọ méjì sẹ́yìn, mo ní èé ṣe tí ò sí àṣẹ lẹ́nu àwọn ọba wa mọ́. Ọba nìkan kọ́, Lísàbí Agbòǹgbò Àkàlà kì í ṣọba kó tó gba ìran Ẹ̀gbá là lọ́wọ́ àwọn Ọ̀yọ́mèsì, lọ́wọ́ àwọn Ọ̀yọ́. Kí ló bí ogun Kírìjí? Kí ló bí ogun Àgbẹ̀kọ̀yà? Ṣèbí lórí ìjà fún ẹ̀tọ́ ẹni ni. Káníbólóyè Sunday Ìgbòho Òòṣà bó ṣe jáde ńgbà náà, ìní gbogbo èèyàn pátápátá bá ṣùgbà ẹ̀ lẹ́yìn tẹ́ ẹ jẹ́ akọni, tẹ́ ẹ jẹ́ akíkanjú. Ó ṣeé ṣe ká tó ti kọjá ibi tá a wà yìí. Eré tá a wá ń sá nísìn àní sá mọ́. Eré míì ni ọ̀bá tó kù tá a bá máa sá. Ọ̀rọ̀ ètò ààbò ọ̀bá ti dúró. Nǹkan méjì ní ti ń dàrán Yorùbá láàmú. Èmi jù ọ́, ìwọ ò jù mí. Ṣé ẹ mọ̀ pé gbà míì ìwé àkàjù a máa dá wàhálà lẹ̀. Téèyàn bá ti kàwé jù, wàhálà ni. Ìran Yorùbá ló kàwé jù, àwa náà la yọ̀dẹ̀ jù. Ó ń ṣẹlẹ̀ ní community. Ẹ bá fẹ́ yàn kan jẹ́ chairman landlord association, ààrẹ tí wọ́n sọ wípé a kò yẹ kó rí bẹ́ẹ̀ náà, òun jù lọ, òun lówó jù lọ, òun ṣe gbá kan jù lọ. Ó ti wá gbàgbé wípé owó kọ́ náà fi ń ṣe é. N tó ní lọ́pọlọ ńlá fi ń mú adarí. Olóyè Sunday Igboho ṣá, Àdìsá ọmọ aládìkún, he has enough money. Owó tí ò lè jẹ́ràn rè ó tòṣì, torí àmọ́ rẹ̀ náà wọ́n èé ṣọ̀lẹ. Àbẹ́kó tó fara rẹ̀ jìn fún ìran Yorùbá, kákí káyìn. A rí ẹni tó sọ fún wa wípé Sunday ń tọ́ ń ṣe yé mi ò lè ṣe, tẹ́ni ó sì joyè pàtàkì nílẹ̀ Yorùbá. Àmọ́ ọ̀rọ̀ ọjọ́ mi ni àbúrò ẹni tó lòun làgbà ẹni, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Tó bá tásìkò ọ̀rọ̀ sọ́ra ẹ̀. Ipa tèmi lè kó ni mò ń kó yìí. Ìwọ̀nba tí mo lè ṣe ni mò ń ṣe yìí. I should solicit for support from our people láti ran àwọn wọ̀nyí lọ́wọ́. Àwọn tá a nílò láti ràn lọ́wọ́ làwọn tí ń ṣiṣẹ́ wọ̀nyí, kì í ṣàwọn tán ti kó wa lówó jẹ, kì í ṣàwọn.
Mo á fọlọ́dùmarè bẹ̀yìn, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi. Let's forget what has happened in the past. Ó wù wá kẹ́ ẹ máa bọ̀ wálé láti ìlú òyìnbó, kẹ́ ẹ wà ní ayọ̀ àtàláfíà, kẹ́rù má bà yín pé wọ́n ó jí yín gbé. That is what we are after and that is what we are working towards. Kọ́kàn yín ọba wọn ní bàbá mi kan tó pè mí wípé àwọn fẹ́ wálé, àmẹ́rù ń bà wọ́n. Bóun lẹ̀rù ò ṣe ní bà wọ́n nígbà tí ètò ààbò wa ò bá dúró gírígírí? Ìgbà tí ètò ààbò tí ò bá dúró bó ṣe yẹ kó dúró, bóun lẹ̀rù ò ṣe ní bà wá? Ẹ̀rù á bà wá náà. Ẹ́ so ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá kún wọn lọ́wọ́. Ẹ gbàgbé tó ti ṣẹlẹ̀. This is a new era. Ìgbà ọ̀tun leléyìí. Á dẹ̀ délẹ̀ lérí lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo sọ yìí, mo dúró náà torí àsọjù ọ̀rọ̀ ní díjà alẹ́ àmẹ́yìn tí mo sọ yìí, ó yẹ ó ti yé wa. Yíbò ọ̀tá wa ní ẹ́ o. Wọ́n wà lára àwọn tí ń jìyàn gbé káàkiri o. Ìní sọ jù bá ń lọ. Òru láwà yìí, Thursday 24th April. Àní dààmú. Ó dàbọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira.